ولا تعملون من عمل إلا كنا عليكم شهودا إذ تفيضون فيه وما يعزب عن ربك من مثقال ذرة في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
ألا إن أولياء الله.
Pẹ̀lú àṣẹ bàbá mi àgbà, bàbá wa Al-Alimul Allama, bàbá mi Alfala.
إن أولياء الله.
Àyà tí mo ké yẹn, mo fi kí bàbá wa mufti gbogbo tí ń jẹ́ Ìbàdàn.
ألا إن أولياء الله.
Bàbá wa báàrí báàrí.
ألا إن أولياء.
Pẹ̀lú ahọ́n bàbá mi Alfala, akíyín ẹkú gbogbo gbà.
ألا إن أولياء الله.
Bíbàdàn bó ti nasẹ̀ tó, ẹ̀tún wá wá ẹ̀tún tẹ̀tíra fún bàbá mi àlùfáà mi àgbà fàlà, akínyín púpọ̀. Ọba tí ó ní ẹ̀san lọ́dọ̀ yóò bá mi san yín lẹ́san tó dáa. Àyà yẹn náà mo fi kì í pé alladhina amanu wa kanu yattaquna lahumul bushra fil hayati dunya wa fil akhirah la tabdila li kalimati Allahi zalika huwal fawzul azim.
الذين آمنوا وكانوا يتقون.
Wíwá tèmi náà lónìí, èmi náà fẹ́ wà nínú tí wọ́n máa fi sọ̀tàn láéláé pé ńgbà tí Nurul Islam tí wọ́n pé 50 years, èmi ọmọ bàbá náà ń bẹ́ ń bẹ́ náà ló jẹ́ ń wá. Ń táwọn bàbá yìí ṣe fún wa ó pọ̀, àfi ká máa yọ ọjọ́ tá a máa ṣẹ̀san díẹ̀díẹ̀ bá a bá tiẹ̀ rí san tó pé. Yọta sí mọ́sálásí mi nílọrin, bàbá wa àfa ńlá mẹ́mẹ́, wọ́n jókòó látàárọ̀ tó fi dalẹ̀, òórùn pa wọ́n, àtún fún wọn ní ọ̀rọ̀ kankan sọ, wọn ò bínú, wọn ò kanra. Àtúnṣe ọdún kan yóò ní bàbá tún wá kí bàbá wa máa wá ṣe 50 years, káwa tá a jọmọ wọn ká máa wá wá ayabutulu ayabutùgbẹ́ ayabutubùtù kódà bẹ́ẹ̀. Nǹkan máa wí orin kékeré tí ó máa jẹ́ kíkí fún bàbá mi. Gbogbo àwọn ọmọ kéwú tá a bá fẹ́ sálùbáríkà sí i, bí wọ́n ti sọ páwa náà lálùbáríkà, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kó hun yín lókè dáadáa. Àfànlá mani anara lè káwọn bó ṣe ra bìrìlímì wà tó kọ́ ṣe é àfànlá.
بعلمي وتقى شيخي أفلا.
Sọ̀rọ̀ yìí tẹ́ já sí pẹ̀lú inú ìbò fún yín sí asíá kí n tó lọ. Ẹ ọ fẹ́ràn pé ẹ sùn lọ, ẹ ṣe làǹdẹ̀.
Bílímì. Ẹ má jẹ́ rí yín ó fa kókó pọ̀ o. Àfa ńlá mani anára lè ka ọ̀nà bó ṣe ra. Bílímì wà tó kọ́ ṣe ìhè àfa ńlá.
بعلمي وتقى شيخي أفلا.
Wà nurullahi yalukum murabbi. Wà nurullahi yalukum murabbi. Waliyullahi murshidana afalla.
ولي الله مرشدنا فلا.
Ala ta'asisikum 50 ama. Orí àwọn kìíní tí wá yí tán yányán. Èmi náà sì ṣe fún yín yányán lónìí. Ala ta'asisikum 50 ama. Tàbí sàlámàtí tẹ̀sẹ̀ àfàlà.
أتى بسلامة تسعى فلا.
وطول العمر نرجو من إلهي. وطول العمر نرجو من إلهي. لنور الحق داودنا أفلا.
لنور الحق داودنا أفلا.
لنور الحق
داودنا
أفلا.
لنور الحق
Àlùbáríkà àwọn náà lèmi náà wá gbà.
أفلا.
Lábẹ́ bẹ́ẹ̀ káwọn elétò kí wọ́n mú account number wá.
مني أنا
Kémi náà ó fi nǹkan síbẹ̀. Kálùbáríkà yẹn ó fi pọ̀ sí i.
علمي وتقى شيخي أفلا. بعلمي وتقى شيخي أفلا. ونور الله يعلكم ربي. ولي الله مرشدنا أفلا. ولي الله مرشدنا أفلا.
Ìláwà ọmọ kéwú bá mi wí gbólóhùn yẹn dá.
ولي الله
Murshidana
أفلا.
Ṣé ó ṣàkúrò?
ولي الله مرشدنا أفلا.
Tíra ńláńlá àlùbáríkà. Tíra márùn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí bàbá kọ lọ́dún yìí, mo launch ẹ̀ pẹ̀lú 250,000.
تسعى أفلا. أتى بسلامة تسعى أفلا.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
وطول العمر نرجو من إلهي لنور الحق داودنا أفلا. لنور الحق داودنا أفلا.
Lẹ́nu bàbá wa àlùfáà ńlá. Wọ́n ní akí bàbá wa àlùfáà wa Fadilatu Sheikh Isa Abubakar Salati Ọ̀tẹ́ pẹ̀lú ohùn, pẹ̀lú orin, pẹ̀lú ìnáwó, fajazakumullahu kullal khair. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ o. Insha Allah.
Wọ́n ní bàbá láti Ìbàdàn.
Bàbá wa láti ìlú Ìbàdàn.
100,000 owó mọ́mú láti bàbá láti Ìbàdàn.
Wọ́n ní 5,000, 100,000 fún bàbá wa láti ìlú Ìbàdàn. Owó àdúrà tí wọn. Insha Allah. A máa lọ síbi ètò tó tó kàn. Nígbà tí àlùfáà wa Ọ̀tẹ́ Sàlátì tí wọ́n ti sọ kalẹ̀.
Ẹ ti sọ fún ẹ tẹ́lẹ̀.
Àwọn àfọwọ́ lórí Islam lápapọ̀ ₦200,000. Nísìnyí, ẹjọ́ àwa elétò 50 years àwọn abẹ́yẹn ẹ̀yọ́ ní sinmi. Àjọ àwọn.